Ilé ọkọ á sùn ẹ̀ sówó, á sùn ẹ̀ sọ́lá. Ẹ wọ́n sọ pé èmi máa nù ẹ́ nì. Ọdún ọ̀rọ̀ kò máa nù.
Orí ìyá ẹ̀ mà ti fẹ́ burú.
Ọmọ fún ẹ ní ìfọ́ tí ìyá kọ ẹ. Èmi máa nù ẹ́ gidi ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Àti inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde.
Ayọ̀dèjì can never cheat on me. Ibo ni Ayọ̀dèjì ẹ̀ wà báyìí? Kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Kọkùnrin máa gún ẹ ní ìmúkùmù báyìí kó lè máa rún mọ́ra. Ó kù ẹ títí látàlí àná di aago bíi 4 àárọ̀ yìí ni.
Mọ́mí, ṣẹ́yìn oṣù ní ṣáwa lẹ̀ ń ṣọ́ ni.
Mi ò lè sùn tó ló ń jẹ́ ìyà lọ́wọ́. Bẹ́ẹ̀ni, ẹni àná lára ń ro ara ń ro mí.
Wálé, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Torí pé o parọ́ fún ìyàwó mi ló break heart ẹ̀. Nínú kó parọ́ fún ìyàwó mi àbí kó sọ fún ẹ̀kọ́ rẹ̀ pé òun ló better.
Wọ́n máa ṣe kí ni sísá Wá ẹ fi Wálé lẹ̀.
Wálé.
Ó ń choke mi káyìn.
Ah, mo gbé. And it will stop. Ẹni ló máa dópin, kí ló dé?
Ó yá.
Kó o fẹ́ máa fi mí practice kan fún mi.
Wẹ̀rẹ̀ wà nílẹ̀ gidi ló ń já wẹ̀rẹ̀ ni mo gbẹ́nu ẹ̀ sọ̀mọ́ ń gbọ́ lọ́mú sọ̀mọ́ ń dá sí.
Tó ti rí yẹ. Tó ti rí yẹ kó o wá láti ilé ọmọ aláìní ìyá gan sí ọ̀sán ju ìyá tó ní lọ.
Ṣé ọgbọ́n mọ̀ nǹkan tó wà láàrin èmi àtọkọ èmi ti bọ́kọ ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ó sì gbàgbé ń tajọ sọ. Tí mo sọ wọn pé tójú bá yẹ kóun má ṣe yẹ.